Ẹ̀yin èèyàn wa, ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa. Lónìí, a fẹ́ sọ̀rọ̀ nípa apá kejì fíìmù Ìyá. Fíìmù Ìyá la fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ lénìí látọwọ́ arábìnrin tí a mọ̀ sí Mide Fúnmi Martins. Ǹjẹ́ ẹ ti wo fíìmù yìí? Ǹjẹ́ ẹ ti wo apá kìíní fíìmù yìí? Tí ẹ ò bá ti wò ó, ẹ̀yin tèmi, ẹ tara ṣàṣà láti máa lọ sí orí Mide Fúnmi Martins TV láti lọ wò ó níbẹ̀. Níbẹ̀ ni fíìmù ọ̀hún, níbẹ̀ ló ti ń ṣú. Ẹ̀yin tèmi, fíìmù yìí ó dùn, ó nárinrin. Fíìmù tí jẹ́ wípé ó wà emotional, tó jẹ́ wípé tí ẹ bá wo apá kìíní fíìmù yìí, ẹ máa máa wò pé, à, ṣé kí fíìmù yìí tán, ṣe kó má tán ni? Ẹ̀yin tèmi, ẹ lọ wo fíìmù Ìyá yìí látọwọ́ Mide Fúnmi Martins. Iṣẹ́ ńlá ló ṣe níbẹ̀ o. Ẹ mọ̀ pé àwa ò mú fíìmù tí ò bá jẹ́ fíìmù tí ó gbádùn, àwa ò mú wá fún yín lórí ètò wa níbí. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Tí ó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, tàbí ẹ ń bá fídíò wa pàdé fún ìgbà àkọ́kọ́, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, a fẹ́ sọ̀rọ̀ nípa apá kejì fíìmù Ìyá. Ta ni òṣèré tí ẹ nífẹ̀ẹ́ sí jù ní apá kìíní fíìmù yìí? Fún gbogbo àwa tí a ti wo fíìmù Ìyá yìí, ta ni òṣèré tí ẹ nífẹ̀ẹ́ sí jù ní apá kìíní fíìmù Ìyá yìí? Ẹ tẹ orúkọ òṣèré yìí, ẹ tẹ̀ sínú comment section. Ìdí kan pàtó tí ẹ fi nífẹ̀ẹ́ òṣèré yìí, ẹ tẹ̀ sínú comment section ká lè sọ̀rọ̀ nípa rẹ̀, ká lè fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí rẹ̀ lónìí. A kò ní rí jù báyìí lọ. Tí ó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí tàbí ẹ ń bá fídíò wa pàdé fún ìgbà àkọ́kọ́, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button. Ire lójú gbogbo wa máa rí, ó tún dọjọ́ mi ọjọ́ rẹ̀. Ẹ má ṣe gbàgbé láti tẹ òṣèré tí ẹ nífẹ̀ẹ́ sí jù sínú comment section. Ó dìgbà.